Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà Àkọ́kọ́, àti ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóògbé Isiaq Abiola Ajimobi, ìyẹn arábìnrin Florence Ajimobi, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sórílẹ̀-èdè Austria, ó mà ti pariwo wọn ti tú àṣírí ńlá nípa ọ̀rọ̀ ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ní àwọn méjèèjì ìní wọn jọ ń pawọ́pọ̀ láti yọ Gómìnà Ṣèyí Mákindé nípò kó tó di pé yóò gbéjọba sílẹ̀ lọ́dún tí ó ń bọ̀, tó sì jẹ́ pé Ọba Ládọjà àti Florence wọ́n ti jẹ́ kó di mọ̀ pé ọwọ́ àwọn rèé lókè funfun nẹ́nẹ́ o, àwọn ò mọ̀ sí èròǹgbà tàbí ìgbésẹ̀ kankan láti yọ Gómìnà Ṣèyí Mákindé ní ipò kó tó gbéjọba sílẹ̀ ní ọdún tó ń bọ̀. Ẹ rántí pé wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù kẹrin ọdún 2026, the 12th of April 2026, nígbà tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe, tó pariwo síta, tó tú àṣírí pé òun gbọ́ látọ̀dọ̀ àwọn tí ó mọ̀ bọ́rọ̀ ṣe ń lọ àtàwọn tó súnmọ́ Gómìnà Ṣèyí Mákindé pé bàbá náà ó fẹ́ rọ Ọba Ládọjà lóyè, àti pé inú ọ̀sẹ̀ tí a wà yìí ó ní wọ́n fẹ́ rọ Ọba Ládọjà lóyè, ìyẹn pé wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà. Ṣá oníṣe lọ̀rọ̀ mà tó yí bìrìkòtò ní ọjọ́ 2 sí àṣírí tí Fáyọ̀ṣe tú yìí, nígbà tí wọ́n ní Ọba Ládọjà ó pe abẹnugan lẹ́ẹ̀gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn the Speaker of the Ọ̀yọ́ State House of Assembly, Honourable Adébọ̀wálé Ògúndòyìn. Wọ́n ló pè wípé àwọn yóò gbé owó tabua fún un kóun àtàwọn akẹgbẹ́ kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ láti yọ Gómìnà Ṣèyí Mákindé, láti yọ ọ́ nípò. Bákan náà, ohun tún ni wọ́n ní lẹ́yìn ìgbà tí Ọba Ládọjà tó pe Ògúndòyìn, tó tún sọ fún pé kó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress àti pé òun yóò bá gba tíkẹ́ẹ̀tì láti di aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá lọ́dún tó ń bọ̀. Iná ní Florence Ajimobi ni wọ́n lòun náà pé Ògúndòyìn sípàdé, tí wọ́n sì ní ọ̀rọ̀ tí Ọba Ládọjà bá sọ lòun náà bá sọ wípé kí wọ́n lọ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yọ gómìnà Ṣèyí Mákindé kúrò nípò, táwọn yóò sì gbé owó tabua fún un, àti pé òun yóò bá Ògúndòyìn gba tíkẹ́ẹ̀tì ilé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ní Ọba Ládọjà náà ṣe sọ fún un. Nígbà tí ọ̀rọ̀ yìí di ariwo, ìní Ọba Ládọjà máa pariwo síta ló tú àṣírí nínú ọ̀rọ̀ tí ó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀, ló ti jẹ́ kó di mọ̀ pé àwọn tí wọ́n bá torí wọn bá pé yóò mọ̀ pé ọba kò láṣẹ láti rọ alága ìjọba ìbílẹ̀ lóyè lásán ká tó wá sódìdí gómìnà. Ó láwọn tó ń gbé ọ̀rọ̀ yìí kiri, ọlọ́rọ̀ lásán ni wọ́n ń gbé kiri. Ládọjà kò sí nínú ìgbìmọ̀ ọ̀tẹ̀ láti yọ Gómìnà Ṣèyí Mákindé, láti yọ kúrò nípò. Bákan náà ni Florence Ajimobi náà pariwo síta, ó ní kò sóòótọ́ nínú ẹ̀ o, òun ò bá Ògúndòyìn ṣèpàdé kankan, òun ò sì gbé ìgbésẹ̀ kankan láti yọ Gómìnà Ṣèyí Mákindé, láti yọ kúrò ní ipò.